Ọláyẹmí, Ọláyẹmí, ohun tó bá yẹ mí ni ẹ fún mi. Àgbógbó igún ló yẹgún, ó yẹ ká lè fúngún. Ọlá ló yẹ mí, Ọláyẹmí, Ọláyẹmí, ohun tó bá yẹ mí ni ẹ fún mi. Èpò amọ̀rín ló yẹ amọ̀rín, ó yẹ ká lè fámọ̀rín. Ọlá ló yẹ mí, Ọláyẹmí, Ọláyẹmí, ohun tó bá yẹ mí ni ẹ fún mi. Aṣọ tó bá yẹ labalábá l'Elédùmarè dá fún ìrìngì àlọ. Ifá wá jẹ́ kọ́mọ aráyé fún mi ní nǹkan ẹ̀yẹ tèmi. A kú òwúrọ̀, a kú ojúmọ́. Ojúmọ́ tó mọ́ wa lénìí, ojúmọ́ ire ni. Kùtùkùtù kì í jí ni lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ní jí ni mọ́. Àkàrà kì í sunkún ẹ̀kọ. Lọ́lá Ifá, lọ́lá Elédùmarè, gbogbo wa à ní fojú sunkún ara wa. Táyà, tọmọ, àṣẹ Èdùmàrè. Ifá tá a dá lénìí, Ifá Ògúndá Méjì. Gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀rúnmìlà ti fi ṣe kọ́ wa. Ọwọ́ kan ọ̀tún ọwọ́ ọpọ́n arọ́mọ Ifá kan. Ọwọ́ kan òsì ojú ọpọ́n arọ́mọ Ifá kan. Ifá kan àti Ifá kan, ìgbà tá a máa pè é pọ̀, ó di Ifá Ògúndá Méjì. Ọ̀nàmọ, òun ló jí kò ní kan ayọ̀nà, kò ní jẹ́ dìbò, kò ná kan lógbó akérùgbè. Ọ̀nàmọ ló wá kà wọ́n, ló ta àwọn babaláwo rẹ̀ lọ. Àwọn kọ̀rọ̀jọ́gbọ́n awo inú igbó, àwọn ló ṣe Ifá fọ́nàmọ. Wọ́n ní ẹbọ ni kó máa mú ṣe. Níṣe ni kó lọ máa bòkè pọ̀nrí ẹ̀ nítorí ajé. Kó lọ máa bọ Ògún nítorí àárẹ̀, kó má bàa ṣàárẹ̀. Kó lọ máa bọ òrìṣà ńlá nítorí ire gbogbo. Kó lọ gba Ifá, kó mú Ifá lókùnkúndùn, kó mú Ifá lálágbọ̀rọ̀dùn. Ifá la torí ẹni tí ó sunwọ̀n ṣe. Òun lòdùdù tí ń dorí elémèrè kó má bàa bọ́fọ́. Ọ̀káláyé ire ní wàrún. Wọ́n ní ṣe ni kí Ọ̀nàmọ kó lọ fi 30 obì kó fi rúbọ. Ọ̀nàmọ wá fọgbọ̀n obì rúbọ. Àwọn babaláwo wá kó obì padà fún Ọ̀nàmọ. Wọ́n ní ṣe kó lọ máa fi ṣàdúrà lórí Ifá ní kùtùkùtù òwúrọ̀ fún 30 ọjọ́. Ọ̀nàmọ wá ń ṣe é, inú rẹ̀ wá ń dùn. Gbogbo nǹkan tó ń ṣe ó ń bọ́ sí rere. Gbogbo iṣẹ́ tó ń ṣe ó ń bọ́ sí rere. Gbogbo nǹkan tó ń dáwọ́lé ó ń yọrí sí rere. Inú ẹ̀ wá ń dùn, ijó ló ń jó, ayọ̀ ló ń yọ̀. Ọ̀nàmọ wá ní òun máa tẹ́bọrú. Àwọn babaláwo wá ní a kì í tẹ́bọrú, torí tífá ẹni bá ṣẹ, aláwo ẹni là á yìn. Àwa máa yin Ifá. Ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Torí pé eku lẹbọ, ẹja lẹbọ, owó tó dabọ́ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu tifá. Ẹ̀yin ò gbọ́nà tífá gbà kó fi tèní máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí. Kọ̀rọ̀jọ́gbọ́n awo inú igbó, dífá fọ́nàmọ afẹ̀yìntì jọbọ̀ obì. Ó ń sunkún ọlá, ó ń sunkún ire gbogbo. Agbéwó karalẹ̀ ẹbọ la pé ó máa mú ṣe. Ǹjẹ́ kọ̀rọ̀jọ́gbọ́n awo inú igbó o, ẹ̀yìn lẹ̀dú fi tì kó tó gbé ni. Ẹni tí a bá dáfá yìí fún, àní kólúwa rẹ̀ kó lọ fi 30 obì kó fi rúbọ, kó lọ máa bòkè pọ̀nrí rẹ̀. Àwa kọ́gbọ̀n obì á kó padà fún un. Á gbé Ifá rẹ̀ fún kó lọ máa fi ṣàdúrà lórí Ifá fún 30 ọjọ́. Gbogbo nǹkan tó wá ń ṣe ó wá ń já sáyọ̀, ó ń já sọ́pẹ́. Inú rẹ̀ á wá máa dùn. Kò rọ́rọ̀ ìbànújẹ́ mọ́, kò rọ́rọ̀ àìsàn mọ́. Gbogbo nǹkan tó ń dáwọ́lé ó ń yọrí sí rere. Á wá máa yọrí sí rere. Bí Ifá ṣe ń sọ nìyẹn nínú Ògúndá Méjì. Torí pé tá a bá ṣe Ifá yìí tán, tẹ́ni náà bá mẹ́bọ rú, inú ẹ̀ á máa dùn, ijó ló á máa yó. Á máa dúpẹ́ lọ́wọ́ aláwo, aláwo á máa dúpẹ́ lọ́wọ́ Ifá, Ifá á máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dá gbogbo wa. Ètò wa ní tòní kò ní ju ṣókí báyìí lọ nínú Ifá Ògúndá Méjì. Ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè. Ogbó atọ́,